Ọlábísí, thank you very much. Báńkì Fẹ́mi Oxygen. Gòkè ọmọ Balógun.
Kò gbé bọ́dì tó mú tó.
Kí la parẹ́ ẹ̀wẹ̀ fún ìrùngbẹ́ tó ń gún yàtọ̀. Ẹ jẹ́ kí n kí brọ́dà mi.
Ta lẹ́nu.
Alàgbà Adélẹ́yẹ. Àjọ wa sórí ètò náà ni.
Àtàṣà.
Olùkọ́ àgbà Adéyínká Adébùtẹ́ ló kọ tèmi, ojúlówó pọ́nbélé ọmọ bàbá tíṣà lágbára Olódùmarè òdìjọ́ mẹ́jọ.
Àwa la nílùú, àwa la lórí. Ó yá gbé bọ́dì ẹ̀ gbé gbé. Ah. Táyétáyé lolú ẹlẹ́sẹ̀ mẹ́ta o.
Àpótí òṣè fi wé portfolio Fresh 104.9 FM Òṣogbo, ó kilẹ̀ falafala.
Hi, I'm Ozioma, and I'm always tuned into my favorite radio station. Fresh. Fresh. Look what I brought for you.
Adéyínká Mọ̀dé o.
Hi, I'm Ozioma, and I'm always tuned into my favorite radio station. Fresh. Fresh. Look what I brought for you.
22 years ago, the federal government of Nigeria carried out an auction to determine successful bidders from several interested companies to offer GSM services in Nigeria. At the end of the exercise, four operators came up tops and they were offered the DML licenses to operate digital mobile telephony in Nigeria, subject to payment of $280 million each. I recall clearly there was so much furore over how to spend the money, which amounted to over $1 billion at the time. However, one of the successful bidders had issues later with meeting up with the payment, and the company had to rectify the situation by 2004. I don't need to mention the GSM company, but that was how we came up with four GSM licensed operators up until 2016, when another operator joined the fray, thereby making a total of five GSM operators in Nigeria so far. Now, fast forward to 2023, the Nigerian Communications Commission, NCC, is now set to license more GSM operators to be called MVNOs. MVNOs. These MVNOs, the definition of MVNO stands for Mobile Virtual Network Operator, is a company that does not own a mobile spectrum license but sells mobile services under its brand name while riding on the backbone of an existing licensed mobile operator. Now, the term MVNO is applied to a variety of arrangements that a company may have with a mobile network operator, and this enables these MVNOs the opportunity to offer their own services based on the infrastructure of existing operators. Hi, good afternoon, dear listeners. My name is Olusegun Yedupe, and this is Fresh FM 104.9 Oshogbo. You are onto the program we call WWW, and it is your favorite ICT interactive show on radio, the best so far. Presenting with me this afternoon is Fadeke Toba, how are you?
Fadeke Toba. I'm very well.
How was your weekend?
Fine, thank you.
Okay, you are welcome.
Thank you.
Now, if you're just joining us for the first time, WWW stands for wireless, wired, and whatever is related to the two. Our topic for today, which you have just heard the intro, is federal government proposed new MVNOs. Do we need more GSM operators, or do we need to consolidate the ones we already have? In other words, the federal government, through the NCC, has commenced the licensing of other GSM operators that are going to be called MVNOs, and they're going to be giving us their services via the backbone of the existing five, any of the five existing GSM operators. Now, this naturally raises a lot of questions, and those are the questions we're going to be asking ourselves on this program. Don't forget, it's an interactive program. Fadike?
Of course, it's an interactive program.
The ogas at the top are bringing up new GSM companies. And it's not a new phenomenon abroad.
Yes.
But this is the first time we're going to be having it in Nigeria.
In Nigeria, yes.
Okay. Now, we have 5 GSM operators, but 4 are operating in Osun State as we know it. The other fifth one operates only in Abuja, Port Harcourt, and Lagos, yes.
Or maybe Lagos.
So a lot of people don't even know it is existing.
Yes.
Okay. The first question. Fade, should we be focusing on new operators, or should we be consolidating on the gains we have made with the old ones in 22 years?
Well, I would say in 22 years, we've achieved a lot. And then we have enjoyed different services from different operators.
Yeah, the 4 GSM operators, 5 really.
Exactly. And then okay, five.
Mm-hmm.
Let's use five.
Yes. Mm-hmm.
Okay. And then talking about bringing new ones into the system, maybe people, or maybe it's kind of going to make it look
Yes. More competitive
exactly more competitive, and then more innovations. You know, when new things come, they come with new features, new packages, and then to excite the people.
will come in. Hmm. Yes.
Okay, we can enjoy this, we can enjoy that. Let's move to this, let's move to that. And then people enjoy the services. And then another thing, another key point is
Yes.
it might lead to new job opportunities for people.
Certainly.
Uh-huh.
Certainly.
So if that will lead to, or if that will give new job opportunities to people, why not?
More jobs. Yes. Yes.
But then we still, yes, but then we still need to make use of, our maintain what we have used over time.
We should think we should go ahead. Mm-hmm. Yes. Hey, but that was what they told us 22 years ago. But today, I know if I want to buy 1 gig of data from network A, trust me, if I go to network B, network B would have provided the same data, amount of data for the same price.
For the same price. It was not like that before.
Okay, so they keep, matter of fact, they match each other almost on a daily, or if network A comes up with an offer on Monday, by Tuesday, network B will replicate it.
It just, I can say just
Is that competition now?
to me, I will not agree with that, with you on that, because it was not like that before.
Hmm.
And then people were able to port from one network to another.
Ah, but to another,
But now it's as if they are all agreed on the same prices of data and then calls and other services.
exactly. Pricing. Hmm.
So now if we have the opportunity to enjoy something new, how are we sure that what we are going to enjoy now will not still later become what others have become?
Hmm. Hmm. I am even wondering if I sell something for 10 naira and you're going to be using my infrastructure to resell it. All right, I'll say, okay, Fade wants to resell it, right? So I'm going to give you, I say, 7 naira.
7 naira.
Do you think you can outbid me? You can outsell me in the business? I mean, these MVNOs, do you think they can sell cheaper or somehow? Because they're going to be riding, don't forget, existing, yeah.
On the wings of, yes, on the wings of the existing ones.
How? What do you think? I don't think, well, we're going to ask the audience, don't forget. Yeah?
Well, the one key point,
I guess, you know what I think? I think right now, coverage is going to be the issue. Believe me, even in Osun State, do you know there are places where there is no coverage for any GSM network?
any GSM, even the most popular one.
None. That Matter of fact, I saw a skit, and I honestly, it's not just a skit. There are areas where people climb trees just to make a call.
No, I've heard of that before, but
People go to tops of mountains just to, you see, what I'm saying is there are still opportunities, don't you think so?
there are still opportunities. But when something new is coming to the market,
Yeah.
they bring down their prices to win the heart of the people.
Yeah. Yes.
They advertise just to be known. And then when people know them, buy their services, they can now show us who they are.
Come on board. They can now unleash. They really are.
Yes, that's marketing for you.
Okay.
That's product and advertising for you.
Okay.
So let's look at the economy, things are changing. We don't expect to enjoy the services of 2 years ago. You are still enjoying the same. No, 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 no. Let's just be realistic. Things are what changing. So
So we should bring in more operators. That's what they're saying. You support it? You think it's a good move?
yes, it's a good move.
Don't forget, out of the 5 GSM networks, only one really come. We've even forgotten there are actually 6 operators. One has not started. Oh yes, I remember. One was licensed for 5G last year along with an existing operator.
And most of us have not even enjoyed.
Yes, so there we have 6 actually. They have not started operation, but there are 6 have been licensed so far.
Uh-huh.
6, I remember. Now, we don't want to mention any names.
Okay.
And ladies and gentlemen, we're going to switch a little over to Yoruba when we come back in a minute. Please don't mention any network. We're just discussing about the possibilities of new entrants into the GSM market just right after the time out. Ẹ mọ̀ kú lébẹ̀ ohun ẹ̀yin aráalé, ọ̀rọ̀ GSM là ń sọ lọ́sàn-án yìí o. Ìjọba wa wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ fún àwọn kan ní license kan tó bẹ̀rẹ̀ sí operate GSM. Mẹ́fà la ní bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n mẹ́rin ni gbogbo wa mọ̀ tó popular jù. Nfa mẹ́rin ló ń ṣiṣẹ́ lọ́sùn State bá ṣe jọ ń sọ̀rọ̀ ẹ̀, méjì yòókù, well, ìjọba làwọn tó fẹ́ fáwọn míì ní license kan wọlé. N tá à ń béèrè lọ́sàn-án yìí ni pé ṣó kán fáwọn míì ní license ni àbí kán sọ fún wọn pé àwọn tó wà ńlẹ̀ pé ẹ gbọ́dọ̀ múra síṣẹ́ o. Ẹ̀yin náà wò ó ńgbà tá à ń ṣe transfer bí oṣù méjì mẹ́ta sẹ́yìn, this same networks náà là ń lò, ẹ má gbàgbé internet wọn là ń lò, USSD wọn náà là ń lò tí o àbí ta la fẹ́ blame, ṣé báǹkì ni àbí USSD fàdí àbí internet?
Èyí tá a tẹ̀ sọ̀rọ̀ yín jò ní.
Do you understand? Yes. So wọ́n tún wá lọ́n fẹ́ àwọn kan, even though wọn ò ní ní gbogbo àwọn nǹkan àlùmọ́nì tí àbí bá mo ṣe fẹ́ sọ tí àwọn tó wà nílẹ̀ ní tó nílẹ̀ náà máa lò.
Òun náà ló máa máa lò.
Yes, ṣùgbọ́n marketing náà máa concentrate lórí jù. Ó wà ń lu èbó, ó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa, ṣùgbọ́n ṣé ń tọrọ wá kànú ká tún fún àwọn kan tó ní license sí ètò wà nílẹ̀ gan ṣáà tí ìgbádùn ẹ̀ ná. Ẹ pè wá sórí 09130001049. Hello somebody. Hello.
I think it can also lead to market expansion. Yes.
Ṣé pé kàn fẹ́ lójú sí iṣẹ́ máa wà, mo gbà yẹn.
Kó fẹ́ lójú sí. Because they are
Hello. Mo ń gbọ́.
underserved areas.
It's true.
You cannot, okay, let me not use the word you cannot. You may not cover all the areas.
Hello. Hello.
Hello, sir.
Ẹ máa káàsán, ẹ káàbọ̀ sórí ètò orí www lẹ́wà ní Fresh FM 104.9.
All right, sir. Orúkọ mi ní Balógun láti Òṣogbo.
Ẹ káàbọ̀ sórí ètò ìsà.
Yeah, nǹkan tí mi kàn rí sí nǹkan tí wọ́n sọ ni pé as long as tí regulation bá ti wà níbẹ̀, tí regulatory board tó wá ti wà in place, then price ò ní yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Then according to nǹkan tí ẹnìkejì yín sọ, ó máa provide iṣẹ́ fún àbí tó ń wáṣẹ́.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tí mi kàn ní pé kí n sọ lórí ẹ̀ ni.
Ẹ má ti lọ jọ sà. Ẹ ṣé ẹ rò pé ṣé tuntun la tún nídìí káàdì mọ́ ni àbí tilẹ̀ ká fẹ́ dáadáa? Ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tí ò sí network gan nísìn? Ṣé ẹ mọ̀ pé àwọn tó ń bọ̀ yẹn tó bá bẹ̀rẹ̀ kì í ṣe ibi tí ò sí network yẹn náà ti bẹ̀rẹ̀ o? Ṣé ẹ mọ̀ ṣá ìgboro náà ti bẹ̀rẹ̀ o?
Population wa gradually wa tó fi sọ kò sí network náà àti bí wọ́n wá ṣe ń build the infrastructure wọn sí tó máa bí tí kò sí network náà, service máa improve, everything máa improve.
Bẹ́ẹ̀ni.
So Ẹ̀yẹ́ ká focus lórí positive side
So ẹ̀yin fi ìpè káwọn míì ní license.
Negative.
Alright, ẹ ṣé gan. God bless you, sir. Ẹ ṣé. Hello, sir.
Àrà mi ẹ̀kọ́ lẹ́sà.
Ẹ máa kúrò lẹ̀, ẹ káàbọ̀ sórí ètò, sir.
Adára fún yín sá o.
Àmín, àtẹ̀yìn náà sọ, bàbá, ẹ káàbọ̀ sir.
Wọ́n mi wá tó wà lórí ètò lórúkọ Jésù, ẹ̀ máa ráàánú gbà.
Àmín.
Olóòní jáde mọ́ o.
Àmín. Ẹ ṣé, bàbá.
Pásítọ̀ Fátúndé Gbẹ̀ngà láti Owódé Ẹ̀dẹ́.
Bẹ́ẹ̀ ni, a ti dánwò yín mọ́, bàbá.
Sà.
Ẹ káàbọ̀.
Ẹ̀lẹ́ sà, ẹ kú ètò sà.
Yes, sir.
Ẹ ṣe rí tó bá fún àwọn míì ní nonsense.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Yorùbá ní pé kọjá ká sì gbájúmọ̀ yìí, ká sì ní iná tẹ́lẹ̀ ná. Ká sì roko mọ́ àwọn èèyàn yẹn ná. Because network yẹn gbà ó sì rí bákan. Ẹ wò gbà tí cashless policy fi wà ń gbà yẹn, ẹ wo àwọn oríṣiríṣi tá a ṣe transfer odidi ọ̀sẹ̀ mẹ́ta mẹ́rin gbogbo ẹ̀.
In fact. Ojú gbogbo wa lórí.
Ṣé nínú ẹ̀rọ láti wá sọ pé káwọn kan tó wájú ẹ̀ nínú ilé yìí náà? Ṣùgbọ́n jẹ́ kí wọ́n ṣe network, tí network mẹ́tẹ̀ẹ̀rin mẹ́rin bá ti dó tó bá stand dáadáa, ẹ̀hẹ́n, so we can come and ká tún pa àwọn míì lé, kò ní sí wàhálà. But network wa Nàìjíríà sà, ó sì rí bákan.
Ẹ bàbá.
Tó ìbá ní ká sì ó tàn ọ̀nà for now sà.
Ẹ mọ̀ pé àwọn mẹ́rin àti ń lò wọ́n náà, mẹ́fà ni wọ́n, ṣùgbọ́n mẹ́rin làwa mọ̀ lọ́sùn bíi. Ẹ àti
Bẹ́ẹ̀ ni, mẹ́rin náà làwa náà, mẹ́rin náà lèmi náà mọ̀.
Ẹ mẹ́fà ni wọ́n, bàbá. Ẹ ṣé ẹ̀yin rò pé pípọ̀ láàárín àbí báwo ni àwọn bàbá wa ṣe ń pọ̀ yẹn?
Ẹ ṣe rí, a nílò púpọ̀ náà, ṣùgbọ́n ẹ jẹ́ kí mẹ́rin ta sì lè kó wà tó bá ti stand dáadáa sà, àwọn tó bá pa wá pè wọ́n wọlé ní ìwòye tèmi ni o.
Àwọn wọ́n ní ṣe á pọ̀.
Ẹ jẹ́ kí mẹ́rin ta sì nílò yìí kó sì wọlé ná, tó bá ti tí network bá ti stand, tí ò sí gbogbo transfer, gbogbo every tó wà tó lọ ó wà òkè, ẹ̀hẹ́n, a sì lè put mọ́ pé káwọn bí mélòó kan tó wá sí kó tún jọ ìwọ̀n tó wà gbogbo wàá lè wà faster than bó ti wà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣùgbọ́n ẹ rò pé 22 years náà tó, àbí tẹ́yẹ̀ bá fi 20 ọdún pilẹ̀ kínní kan, ṣé bò wá ní 22 years ṣé kò ti yẹ ká get ẹ̀ right náà ni?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà ni, bẹ́ẹ̀ ni. So kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ sà.
N táwọn èèyàn rò ní pé bóyá táwọn àwọn ṣẹ̀mọ̀ táwọn tuntun yìí bá wọlé, ẹ̀mọ̀ energy ẹ̀mọ̀ táwọn tó máa gbé wọlé tó máa yàtọ̀, àbí kílẹ̀ fi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tí a tó gbogbo ẹ̀ náà lórí ọ̀rọ̀ network issue náà ni.
Bàbá mi. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ọ̀rọ̀ network náà ni, tó bá ti wọ̀ ókè, àwọn ní ká pọ̀ yíyẹni yẹni, kò sí nǹkan tó bá rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ń pọ̀ tà tí network bá rí bákan, kí la fẹ́ sọ, kí la fẹ́ ṣe sà?
Ẹ well, competition máa wà, a lè fi sọ́ọ̀tún ká fi sóbì.
Competition máa wà.
Bẹ́ẹ̀ ni sà.
So kò sí wàhálà tó ẹ jẹ́ àti wọ́n fẹ́ máa kó wọn wá, ẹ jẹ́ kó máa kó wọn wọlé ju gbogbo ẹ̀ náà ni pé we need network to be good so that everything is faster than anything, sir.
Alright, ṣé bàbá mi. God bless you, sir.
Thank you, sir.
Any nice day, sir. 09130001049. Àwọn GSM míì mà tún fẹ́ wọlé, mẹ́fà la ní báyìí o. Ìgbà tí wọ́n máa fún àwọn èèyàn license sí, ó lè lọ sí 12. Kí báwo lẹ ṣe rí sí? Hello.
Hello, good evening.
Ẹ máa kúrò lẹ́. Good evening, sir. You are welcome to the program.
Yeah, this is Ayo calling from Malaysia.
You are welcome to the program, Mr. Ayo.
Thank you very much. You know, don't let us deceive ourselves. I was just talking about the friend of mine just of recent. There is no market that will bring down to Nigeria that will not survive. The only thing that we have that is making us to survive is the added advantage of our population.
Population. You're right.
That is just it. Oh. I made a research. If you know how much this multimedia and this technology during the time of Koro, you will be amazed, my dear brother.
Whoa.
It's high time we take the power of technology. Thank God for this energy of the thing. Time is coming that we will divert our eyes from this, all this something that there are a lot of things that we can use to generate power that easily without even paying anybody with a little amount of money. So if they want to license, let them license a lot of people, my dear brother. In this Nigeria, we will survive. And before you know this, it's because look at it now, the POS now are now queuing at the petrol station now. They make use of their own time when there is cashless policy. And I want to let us look at one thing. In the era of this cashless policy, banks were defaulting. I don't want to mention names. You see all these apps.
Please don't mention any names. Yes.
Yes. You this all these apps, they are working perfectly without even interference. So don't let us deceive ourselves. It is high time we take this power of technology, the one we are just thinking about. Our advanced country have gone ahead of us.
They've gone ahead.
I pray God will help us in this Nigeria. Thank you very much.
Amen. All right, God bless you, sir. You're welcome. Fadi, people are supporting it.
I support the last caller too.
Yes.
Because you know when this new
Hello. Hello.
Hello, caller.
Hello.
Yes.
Yeah, my name is Engineer Depo Oladeji.
You're welcome to the program, sir.
Yeah, I'm calling from Agunbelewo area.
You're welcome, sir.
Yeah, actually, I retired from these GSM operators.
Oh, good.
Okay.
I spent over 10 years with them before I retired.
You're welcome, sir. Oh, that's a good one. That's a good one, sir. You're welcome.
We need more operators coming.
Operators.
Okay.
In UK, we have up to about 18 operators.
Wow.
Whoa.
18.
Yes.
So by having just 4, 6 in the whole country, it's not enough.
You're right.
It's not enough.
So you are.
Their availability is not enough. Even their service is not good enough.
So we need more competition.
And so we need more operators to come in. The lot of competition will be there, and our people will get jobs.
Jobs. And then coverage.
Yes.
I'm actually concerned about coverage, sir.
So,
Would you believe in this our Osun state, there are areas that GSM phones don't work?
yeah.
Are you aware?
Yes, I learned so. I learned so because I just moved, I just came down to this area from Port Harcourt and Abuja. I've been away for some time.
Yes.
So by now, almost 20 years or more than 20 years, we should be able to cover almost everywhere.
Everywhere.
But Nigeria is very big, and we have the masses, we have the population.
Yes. Yes. Yeah.
So anybody that have the opportunity to operate there, definitely they will make their money.
Yes. Yes, you are very right.
And they get to go high, so we need them. All our banks and some big, big enterprises,
Yes. Yeah.
they are using their network, so we need all these things to come in place. Thank you very much.
Yeah. You are welcome, sir.
All right. Yes.
All right. So, Fadi, as I was saying, I am more concerned about coverage.
Hmm.
You would not believe it. People climb trees, they climb rocks just to make a call. There is one village I went to, I won't mention it. The guy had to improvise, and he put an antenna somewhere very high just to draw a signal to his POS machine.
Wow.
And the guy is enjoying the monopoly. He's charging times two.
Wow.
Yeah, and he's making so much money. You know, so we are thinking, some are saying, look, let new operators come in, and then let us